Please kindly subscribe to my YouTube channel, AarengaTV. Press the subscribe button and then make sure you turn on the notification bell. Hello, my wonderful people. A beautiful day to you wherever you are in the world. I remain your G, Arenga. Today, we are at Shao, which happens to be the northern part of Kwara State.
Redeeming the image of Africa all over the world.
We are presently at the palace of Oba of Shao, that's the king of Shao.
My name is Yusuf Muhyiddin Olayinka. I'm reporting some of the attraction or destinations within Shao community. As you can see here, where we are is the Ojude Shao, as you all can see.
Eléyìí ni Odù shrine. Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìtàn, gbogbo ọba tí bá ti jẹ́ pé àti Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ Aláàfin. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìlú Shao yìí, àwọn ọdẹ ló tẹ̀, àwọn ọdẹ yẹn sì ní àti Ọ̀yọ́ náà ti wá. So ìgbà tí wọ́n mú ọba wá ní nǹkan bíi 17th century láyé Aláàfin Ògbólú ní ìlú Ọ̀yọ́ ni wọ́n mú ọba wá. Orúkọ ọba àkọ́kọ́ náà ni Ọláníkòyí.
Ojude Shao is also very, very important. If someone did anything bad and still insisting that he is not at fault or he hasn't done something wrong, he will be taken there, but with full warning even before he got there, trying to let him confess on what he has done or a wrong allegation against someone for clarity purpose and for proof of innocence. The person will be taken to this shrine where he is going to swear by the gods. After or within 7 days, something terrible is going to happen to the person.
Tí èèyàn bá fẹ́ wúre, èèyàn wá ohun rere láyé, èèyàn wá nǹkan, ibi báyìí náà lèèyàn ti máa ń gbàdúrà tí ó sì máa ń ṣe gẹ́gẹ́ bí odù tí ó wá. Odù ń èmi fẹ́ wọn èé kì í fún èèyàn ní bọ̀ kòkòrò sílẹ̀ ibi làwòdì ṣe là ní ó bẹ̀rẹ̀. So odù Ifá kan ní ìlú Shao. Ibi báyìí ní ojú Shao, ibi tí àwọn ọdẹ méjì àkọ́kọ́ tí wọ́n kọ́ dé ìlú Shao ti pàdé, tán ti pàdé ara wọn.
Two hunters, Ajanki and Ibo, that first got to this community. This is the spot where they met. After one of them, the Ajanki, heard the sound of a gunshot, he traced the direction at which the gunshot came from. Through the process of going through where the direction came from, this spot, which is Ojude Shao, is the exact point whereby the two hunters met. So it serves a prominent position because it's in the community, because it helps us to know that this is more or less like where the harmonious living together of the people starts.
My name is Oba Alhaji Dr. Bamidele Alabi Adegbite, the Ohoro of Shao. Concerning the history of Shao, Shao was founded about 400 years ago.
Là ń pè ní Ẹtì Shao. Ẹtì Shao yìí òun náà ní ṣe pàtàkì gẹ́gẹ́ bí Ojú Shao ti ní ṣe pàtàkì. Ẹtì Shao yìí ni wọ́n ti máa mọ tí ó bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ibi tí wọ́n ti dáfá, tí fọ́ fọ́re, tí nǹkan bá rújú tó dàbí pé kò fẹ́ máa lọ dédé, ibi báyìí ni wọ́n máa wá, wọ́n ti máa ń bi ilẹ̀ léèrè.
And this you are seeing is Eti Shao. This is also very, very important. It performs some functions that helps in the governing of the community. 80% of the people of the community as of that time were hunters. So before they go to farm, this you are seeing is where they will come to consult, like trying to check what will likely happen if they should go for hunting, good or bad, the kind of animals they are likely to encounter. They try to check either on daily basis, on weekly basis, or monthly basis, but they have an interval at which to check to actually know what is likely to happen to the community.
The two hunters who first of all came to this area, there were two, and two of them, they pitched their tent at different locations. When they didn't know that each of them were in those two locations. The first of all, one of them is Allah. Allah. The other one is Ajanki. There are two who first of all came, but they didn't know that each of them, they were in two different locations. One day, one of them made an arrangement and he passed the information to the other. It was Ajanki, who was very old, who passed the information to Allah, Olarele, that why can't we have a permanent settlement here instead of going back to where we came from?
And here we are is the Ojude Awon. The man here is Babalawon, is the one in charge of the worshiping of Awon festival, the guide and the keeping safe of the Ojude Awon here or even at the river bank.
Bàbá, ẹ máa ṣàlàyé báwọn èyí ti jẹ́.
Ẹ ṣeun. Àwọn nìyí. Àwọn rèé ó ń gbàjẹ́. Ṣé rí bó ti rí kalẹ̀? Àwọn nù. Ẹ̀yìn odò Ìlọrin yìí ti jẹ́ àṣà. Àṣà ní. Mòrò rèé ọkọ àwọn. Àṣà yìí ọ̀rẹ́ àwọn ni.
So Ojude Awon is another important place that needs to be visited. And no one, if you come to Shao and you want to know about the history of Shao without coming down here, you have not completed your research. So this Ojude Awon is where they always worship Awon in the house.
Nǹkan tí èmi gbọ́ nípa nǹkan tí èmi ti mọ̀, àwọn Mòrò àti Asà.
Ẹ ṣeun. Àṣà.
Èmi mọ̀ pé Mòrò yìí ó jẹ́ orúkọ local government kan ní ìpínlẹ̀ Kwara.
Àwa ni Mòrò wa yìí náà.
Asà náà mo dẹ̀ mọ̀ pé ó jẹ́ orúkọ local government kan ní ìpínlẹ̀ Kwara. Mo dẹ̀ tún mọ̀ pé ó jẹ́ orúkọ omi.
Ẹnu ní pa bí ọlọ́kàn òṣèré kí abilé gbangba nígbà kan. Àwọn ẹ̀rẹ̀ kírìmù kírìmù níwèdè sísá bókódò mọ́ gbẹ̀gì ìwé sọ bókódò mọ́ fàdí.
Sẹ́yìn lẹ fowó sí.
Omi sẹ́ ń bọ́ ọlọ́run mi asẹ́rìírí ẹnu ní pa bí iṣu. Wọ́n jọ mi ọ̀pá lónìí o.
Here where we are is the Awon River itself. As you can see, these are the pots. Look at the money and the kola on the ground. Some people, maybe they have been here this morning or even yesterday or some days back. They come here, they pray to God through this Awon because they believe whatsoever thing you ask for, by the special grace of God, it will be answered. So they do come here. These are some of the money, as you guys can see on the floor, where some people after making or after prayer to drop. And the same thing with this kola. And all of this clay you are seeing is Where they used to keep some of the things they use in worshiping of the Awon at the riverside. This is where they used to keep it. It is very, very important, and the story of Shao is not complete without this Awon itself.
Omi yìí wọ́n wà pé omi ògùn ní omi yìí, gbogbo tí ẹ bá lò fún náà ni mo jẹ́. Tó bá rẹ̀yàn, tẹ́ni ẹ bá ti mú pẹ̀lú ìgbàgbọ́ ló ṣiṣẹ́ fún.